Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Èèyàn ti yẹ gómìnà ayaba Èkó mi tí wọ́n ti mọ̀. Ó ṣe bí lẹ́rọ̀ mi kì í ṣàn, ó ṣe máa ṣàbí ọlọ́ṣẹ́. Èèyàn bàbáyà, àbáyà ròyìn. Àwọn àbúrò mẹ́ta, ẹgbẹ́ gbogbogbò, gbogbo bàgádà, lọ́wọ́ ẹ̀kọ́ èèyàn tí yẹ gómìnà. Gbogbo lọ́wọ́ yẹn ti dúpẹ́ dúpẹ́. Ó ṣiṣẹ́ kú dánúdánú. Má ṣe bá Ọlọ́run mọ́ra o. Àbáyà Olúwa. Má ṣe Ọjọ́ mi pọ́ lọ́dọ̀ tó tún ṣíwájú. Ìpalẹ̀ wọn ọjọ́ ìbí ẹ̀ o. Ọjọ́ ìbí ẹ̀ o. Ọlọ́láyọ̀ ti dé lórí lórí àjọ ìbí ẹ̀ o. Èèyàn ti yẹ gómìnà ti dátì ẹ̀mọ́ sísọ ṣó. Lagos Connect. Èèyàn fẹ́fẹ́fẹ́ ẹgbẹ́ tó ti kúrò tó kárí ayé. Èèyàn yẹ gómìnà gbogbo ọ̀pẹ́ bí. Èèyàn fẹ́ràn ní spiritual. Oṣooṣe ọmọ bí ẹ̀ẹ́dẹ̀ ẹgbẹ́ yóò wá mi. Ojú ẹ̀rí yóò wá mi. Oṣooṣe ọmọ bàbá. Ọlọ́bìyàn ó ṣe máa ṣe. Ọmọ ìyá tèmi kó ẹ̀fẹ̀ tipẹ́tipẹ́ kò yẹ. Six more show. Tímọ́tímọ́ whisky. Today very. Àmì sọ fún bẹ́ẹ̀ ọ̀fíìsì Ríṣà. Six more show. Dátì ẹ̀kọ́. Ọlọ́bìyàn dátì ẹ̀kọ́. Èèyàn fẹ́ràn mi spiritual, ó ṣe máa ṣàbí ọlọ́ṣẹ́. Èèyàn bàbáyà, àbáyà ròyà. Àwọn àbúrò pẹ̀tà, ẹgbẹ́gbẹ́ gbogbogbò, gbogbo gbàgádà, lọ́wọ́ ẹ̀ lò èèyàn tí ẹ̀ ló nira. Gbogbo lọ́wọ́ yẹn ní dúpẹ́dúpẹ́. Ó yá dúpẹ́, ó ní má pa ẹ Ọlọ́run mọ́ra o. Èèyàn fẹ́ràn mi spiritual. Dúpẹ́ o. Olúwa bá ṣe é ó ṣiṣẹ́ kú dánúdánú. Má ṣe bá rí Ọlọ́run mọ́ra o. Àbáyà Olúwa má ṣe é lóore. Sọ fún yẹn tó ní wá. Ìjọ ayọ̀ sí bàbá. Ọba mi ìtayọ̀ kọrí hallelujah. Ó ṣiṣẹ́ kú dánú. Ìjọ ayọ̀ sí bàbá. Six more show. Kọrí hallelujah. Ìyá tó múra. Ìjọ ayọ̀ sí bàbá. Kọrí hallelujah. Ọjọ́ mi pọ́ lọ́dọ̀ yóò tún ṣíwájú. Ìjọ ayọ̀ sí bàbá. Fún ìpalẹ̀ wọn ọjọ́ ìbí ẹ o. Fẹ́ràn mi spiritual. Ọjọ́ ìbí ẹ o.
Àṣàbí o.
Ọjọ́ ìbí ẹ o.
Ọlọ́láyọ̀ ti dé lórí bébí Èèyàn ti yẹ gómìnà ní.
Ọjọ́ ìbí ẹ o. Ọjọ́ ìbí ẹ o.
Dátì ẹ̀mọ̀ six one show.
Ọjọ́ ìbí ẹ o.
Mami tọ́jú honorable sir. Lagos Connect. Èèyàn fẹ́fẹ́fẹ́ FFF tó dìgbò tó kárí ayé. Èèyàn yẹ gómìnà gbogbo ọ̀pẹ́ bí. Èèyàn fẹ́ràn ní spiritual. Oṣooṣe ọmọ bí ilẹ̀ bè FFF Jẹ́yà gbogbo jewelry FFF.
Yóò wá mi. Ilẹ̀ mi. Yóò wá mi. Òṣè òṣè. Ọmọ bàjẹ́.
Ọlọ́bìyàn tó ṣe lọ́ṣọ̀. Ọmọ ìyá tèmi kó ẹgbẹ́ tipẹ́tipẹ́ bóyá o. Six more show. Tímọ́tímọ́ whisky. Today very. Mami sọ fún bẹ́ẹ̀ mi spiritual. Six more show. Dátì ẹ̀kọ́. Ọlámiyàn. Dátì ẹ̀kọ́. Èèyàn ṣọ̀bí ọlọ́ṣẹ́, ìyá yẹ dómìnira, èèyàn fẹ́ràn mi, èèyàn ti fẹ́ tí a, dátì ẹ̀wọ̀n, ìyá dómìnira bàbí sọ́nà, àṣàbí ọlọ́ṣẹ́, èèyàn títí ti fi ṣọ. Wọ́n ní o bá wọn jò pàbò sí,
Ayé wá dà.
Six mo ṣe ó tó kó lẹ́sìn sí tó bẹ́ẹ̀ yẹn.
Kò má sáyè.
Iṣẹ́ rẹ̀ ní priority yẹn.
Kò má sí time.
Kò sí dáhùn ẹjọ́ wẹ́wẹ́ mọ́ àṣàbí ọlọ́ṣẹ́.
Ó ní báwo ló bá bọ̀ sí. Ayé wá dà. Yóò lẹ́sí sí tó bẹ́ẹ̀ yẹ.
Ó ṣe tí yàrá mi spiritual, wọ́n dé ní London, ọ̀la Canada, ọ̀tún Amẹ́ríkà, ó ṣiṣẹ́ Ọlọ́run tó bí bí ọ̀gbọ́n bí ìbá pé kò jò bá.
Kò má sáyè.
Ọlọ́run wọ́n yìí bá ìbá ilé ayé jẹ́. Àìjì wọ́n yìí bá dalé ayé rú. Bẹ́ẹ̀ni mi sọ fún ṣàbí wọ́n yìí bá kọjú ìjà sọ́lọ́. Agbára ìbá pa wọ́n bí ọtí. Lẹ́nu mìíràn wọ́n yìí bá gbé fóònù lárọ̀. Sọ fún ṣàbí ènìyàn ọlọ́run fẹ́ lòkè sọ fún Túnde mẹ́rin àsọ̀rọ̀. Èèyàn bá lábìyàn
Àwọn ọkọ̀ lọ́dọ̀ Àwọn ọkọ̀ lọ́bí wa.
sọ fún Ọlámiláyọ̀. Six more show.
Àwọn ọkọ̀ lọ́dọ̀
Tímọ́tímọ́ bàdó, Ọlámídé, Túndé mẹ́rin o. Sọ fún fẹ́ràn mi. Sọ fún fẹ́ràn mi, èèyàn kan ṣàbí. Àṣàbí ọlọ́jẹ̀ sọ fún Yẹ́dọ́mìíràn. Ó yá Yẹ́dọ́mìíràn, láti sọ fún fẹ́ràn mi bẹ̀. Wọ́n ti rí kẹ̀kẹ́.
Wọ́n ti rí kankan. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀rọ mi ò gbọ́dọ̀ kọlẹ̀. Ẹgbẹ́ ó kí
Èèyàn kan ṣàbí ọlọ́ṣẹ́, èèyàn Yẹ́dọ́mìíràn. Tọ́jú alẹ́ small body, small body big engine. Finest boy. MFM. Ọlọ́run. Àṣàbí ọlọ́ṣẹ́,
Àṣàbí ọlọ́ṣẹ́.
Ẹwẹ̀lẹ̀. Ó sọ fún mẹ́rin mi, ó ṣiṣẹ́ kú dànù, ó tún ṣiṣẹ́ lọ́dọ̀ Yẹ́dọ́mìíràn. Iṣẹ́ Ọlọ́run ló ń jẹ́ kì í ṣèyàn. Àṣàbí òní Amẹ́ríkà, ọ̀la London, ọ̀túnla Canada, ọjọ́ ní Jámánì, èèyàn ti yẹ́ lórí.
Create space, abeg, just create space.
Ìrí owó jẹ́wọ̀n. Sọ́kọ̀ tún bá mi ọ̀gá.
Ayédáadé. Olúwa ti ṣe. Bàbá tó fi ìrọ̀rùn ló bá dé. Ẹ bá tún lù fún bẹ́ẹ̀ sí o. Ah! Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí. Ọ̀run ti ṣílẹ̀kùn o. Ẹ̀yin lọ́dà, ẹ̀mí mímọ́ máa lọ. Mo ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe láṣẹ.
Mo ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe láṣẹ pé. Mo ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe láṣẹ pé.
Sá, mo ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe láṣẹ pé. Ẹ̀gbọ́n tèmi tún jí mo bá àwọn kékeré sá. Sá. Ah, sá. Lásìkò kí bí Bọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ èèyàn kí ọmọ Tàlàbí. Èèyàn ajílẹ̀ sọ́rọ̀ sà MC Olúọmọ. Ayédáadé, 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 ayédáadé.
Ayédáadé, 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 ayédáadé. Ohun tá a fẹ́, Olúwa ó ṣe, Olúwa ti ṣe. Bàbá méjì, ìrọ̀rùn ló bá dé, ìrọ̀rùn ló bá dé.
Ó ní, how are you, my friend? How do you do?
How are you, my friend? How do you do, my friend?
My friend. How are you, my friend? Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwọn bá àìrí bí ogun. A kì í rí bí ọlọ́sà. Sáà. Mario. Ìjìnlẹ̀ lọ́rọ̀ náà, àwọn bá.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.